Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí ń wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tún ti jáde o lórí gbogbo rògbòdìyàn tó ń lọ ní ìlú Nàìjíríà. Ṣé iná ṣáàrin lórí fọ́nrán yìí? Ta làwọn tó ń sponsor àwọn Haúsá yìí? Ta lẹ́ń tó ń gbé helicopter wá bá wọn nugbó? Ṣé ẹ̀rí pé ọlọ́ta wa ti wọ gàù báyìí? Bàbá yìí jíṣẹ́ pé nǹkan tó ń bọ̀ Nàìjíríà yìí, Ọlọ́run lòun fi ìdájọ́ yìí sí Nàìjíríà láti ṣẹlẹ̀. Ṣe rí pé kí Trump wá lọ́wọ́ sí kinní kò ń ṣe ojú lásán. Wọ́n ní Ọlọ́run lòun lọ́wọ́ sí o. Wọ́n ní Ọlọ́run máa tú àṣírí àwọn ọba tó fẹ́ máa bo àwọn tó wà ní iṣẹ́ ìbàjẹ́ ìmọ́lẹ̀ àti gbogbo àwọn tó ń wọ́ wọn má bẹ́. Ọlọ́run lòun máa tú àṣírí wọn. Wọ́n dẹ̀ ní Ọlọ́run lòun máa ṣe àwọn nǹkan mèremère tuntun ní ilẹ̀ Yorùbá. Then wọ́n ní storm ńlá kan ń bọ̀ ní Nàìjíríà ní 2026 yìí. Wọ́n ní ká gbàdúrà gan. Wọ́n dẹ̀ ní gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí láàrin àwọn Haúsá, ṣẹlẹ̀ pé àwọn Haúsá náà ni wọ́n wà ní kínní. Wọ́n ní oúnjẹ máa wọ́n o. Wọ́n ní kó ní káàkó gbáradì o, ẹ ra oúnjẹ sílé, ẹ sọ oúnjẹ sílé o. Wọ́n náà ọmọ Yorùbá pàápàá gan, ẹ jẹ́ ká mú iṣẹ́ oko ní òkúnkúndùn. Wọ́n ní yàtọ̀ sí yẹn, ìyà máa jẹ ọmọ Yorùbá because oúnjẹ ò ní wọlé láti náà tí o. Wọ́n ní tó ń bọ̀ yìí gan, Tinubu ò lè dá dúró torí pé ìdájọ́ Olúwa ni. Ẹ jẹ́ ká gbọ́ ìtókù lẹ́nu Bàbá Adébáyọ̀.
This.
Ní last prophecy mi lórí tẹlifíṣàn Àṣàbí.
On my last prophecy on Ashabi TV,
Ẹ̀yin tẹ́ ẹ bá wo the last prophecy,
if you watched that prophecy, the last prophecy that the Lord gave through me,
ó ní Olúwa sọ fún mi wípé nǹkan ń bọ̀ wá ṣẹlẹ̀ sí àwọn ìjọba yìí.
I said, the Lord told me that something is coming to happen to this government.
Ẹ máa gbọ́.
Hear me well.
Ẹ fẹ́ bẹ̀ yín kan, ìjọ ẹ̀mí níbí.
And I want to beg some of you, this is a spiritual church.
Mi ò lè bẹ̀rù èèyàn kí n dúró dọlọ́run.
I cannot be afraid of man while I'll be waiting for God.
Bẹ̀ wá ni.
I'm begging us,
Kí a máa wà nínú ẹ̀mí.
let's always be in the spirit.
Ó ní ìjọba yìí,
I said, this government,
kán gbàdúrà.
that they should pray.
Ní mo rí pé Nàìjíríà dàrú.
I can see that Nigeria was in disarray.
Ohun tó Olúwa tún rán mi báyìí.
But what the Lord is sending me now to say,
Ọlọ́run rán mi sí àwọn àgbà, àwọn ọba ilẹ̀ Yorùbá.
Is sending me to the elders, to the kings in Yoruba land.
Ọlọ́run ọ̀run sọ fún mi wípé
God of heaven told me that
kí wọ́n sọ fún wọn.
that they should be, I should tell them.
Olúwa sọ fún mi pé kí n sọ fún wọn.
Lord asked me to tell them
Kí wọ́n lọ ṣe ìgbìmọ̀ rere.
they should have a good counsel.
Kí wọ́n lọ ṣe ìgbìmọ̀ rere.
They should have a good counsel
Torí òun fẹ́ ṣe ohun kan
because he wants to do something
ní ilẹ̀ Yorùbá yìí.
in this Yoruba land.
Tí wọn ò bá jókòó.
If they don't sit down,
Jíjókòó tọ́lọ́run ní kán jókòó ni pé kán lọ organize.
and they are sitting down is to have a meeting and organize.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin sàràkí sàràkí,
The elders, the kings, the elders, the kings in Yoruba land, the prominent ones,
ẹ̀yin ọlọ́lá ọlọ́rọ̀ ilẹ̀ Yorùbá,
the wealthy, the honorable one, the icons,
ẹ̀yin àgbà ìránṣẹ́ Ọlọ́run ilẹ̀ Yorùbá.
elders that are ministers of God in Yoruba land.
Olúwa ní kẹ́ ẹ lọ ní kẹ́ ẹ lọ ṣe ẹ ẹ ẹ ẹ ẹ kẹ́ ẹ lọ ní plan rere.
The Lord said you should meet and have a good plan, have a good counsel.
Olúwa ní torí òun Ọlọ́run fẹ́ ṣí ilẹ̀kùn ńlá kan
That He, God, wants to open a great door
nínú ilẹ̀ tí a dúró lé lórí,
on this ground, on this earth that we're standing on,
èyí tí ń ṣe ilẹ̀ Yorùbá yìí.
which is Yoruba land.
Olúwa ní kẹ́ ẹ lọ organize.
The Lord said you should organize, you come together and have a good program.
Ohun tí Ọlọ́run bá sọ lèmi ó sọ o.
Is whatever God tells me I'm going to say.
Olúwa ní kẹ́ ẹ yé máa pariwo mọ́.
The Lord said you should stop making noise.
Olúwa ní kẹ́ ẹ lọ organize.
That the Lord said you should organize, come together, organize.
Olúwa ní kẹ́ ẹ yé máa pariwo mọ́.
And you should stop making noise.
Torí òun Ọlọ́run dé láti fẹ́ fi yín wọn gbogbo ayé.
Because he, God, he has arrived to show you to the whole world
pé ọ̀dọ̀ yín lòun jókòó sí.
that he is seated with you.
Ohun tọ́lọ́run sọ fún mi lèmi ń sọ o.
I'm saying what God told me.
Ẹ̀mí Olúwa ní lẹ́yìn ẹ̀ náà.
This was the Lord said after this.
Olúwa sọ fún mi pé
The Lord told me that
kẹ́ ẹ lọ dí gbogbo àbáwọlé.
That you should go and block all entrance.
Torí Olúwa sọ fún mi pé òun ó fi agbára àti agbára òun àti àjùlọ òun fọ́ gbogbo orílẹ̀-èdè yìí mọ́.
That he is going to use all his power and his supremacy to clean up this nation.
Ọlọ́run ọ̀run sọ fún mi.
God of heaven told me.
Ọlọ́run ọ̀run sọ fún mi.
God of heaven told me
Olúwa ní nínú ẹ̀yin ọba, nínú ẹ̀yin àgbà, nínú ẹ̀yin ìjòyè, nínú ẹ̀yin tẹ́ ẹ lórúkọ, Olúwa ní kẹ́ ẹ má gba ẹni àbọ̀dè.
The Lord said, among you kings, among you elders, among you icons in Yoruba land, you should not receive or welcome any agent of bewitchment.
Olúwa ní ẹ má fi ẹ má fi ẹ má ẹ má dá ẹ má dáàbò bo àbọ̀dè.
That you should not cover or protect any bewitchment.
Ẹ̀mí Olúwa sọ fún mi wípé
The Spirit of the Lord told me that
nínú àwọn tóun fẹ́ ké ẹ̀san lé lórí,
among those that judgment is going to come upon,
pé a máa rí nínú yín tó máa fi ààbò bo irú àwọn bẹ́ẹ̀.
That we're going to see some of you kings, elders that will try to protect such people.
Olúwa sọ fún mi pé ìdí ohun tóun fi sọ nǹkan yìí ni wípé kẹ́ ẹ má tún máa wá padà, káwọn ìran míì má tún máa wá padà máa wá dààmú.
The Lord said He's saying this so that another generation will not come to suffer.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi.
The Spirit of the Lord told me,
Olúwa ní kẹ́ ẹ má gba ẹni kẹ́ ẹ má dáàbò bo ẹni àbọ̀dè.
Don't try to cover up any agent of bewitchment
Torí òun fẹ́ pa wọ́n run lórílẹ̀‐èdè.
Because he, God, wants to destroy them in this nation.
Ọlọ́run sọ mi pé kẹ́ ẹ má dáàbò bo ẹni àbọ̀dè torí ohun tó wà láàrin yín, ẹ̀yin àgbà tẹ́ ẹ lórúkọ ní ilẹ̀ Yorùbá.
The Lord said, You should not- You elders that you are well known, that you have name in Yoruba land, don't cover up, don't protect any agent of bewitchment.
Olúwa ní ìdájọ́ tó fẹ́ ṣẹlẹ̀, ọwọ́ òun ló ti wá.
The Lord said the judgment that's about to happen is coming from him.
Ọlọ́run ní ọwọ́ òun ló ti wá sẹ́ẹ̀.
It's from his own hand.
Olúwa ní ọwọ́ òun ló ti wá.
The Lord said it's from him.
Òun fẹ́ mú wọn kú.
He wants to take them away.
Torí ọ̀pọ̀ àwọn àyànfẹ́ òun, ẹ̀jẹ̀ wọn ti ké dọ́dọ̀ òun.
Because many of his beloved, their blood has cried, their cry has gone up to him.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
A máa pray.
We're going to pray.
Ọ̀rọ̀ ìmọ̀ sí ọdún tó ń bọ̀.
Words of knowledge concerning next year.
Gbogbo ènìyàn ṣàmín, ẹ̀ ní rí ìjì.
Everyone say amen, you will not witness storm.
Ìbínú Ọlọ́run tí máa ń ké ẹ̀san láti inú afẹ́fẹ́ kò ní fẹ́ lù wá.
Amen. The judgment of God that will come through air, through breeze, will not blow on us in the mighty name of Jesus.
Olúwa ní atẹ́gùn tí máa ń roll bùrù yẹn.
The Lord said that that white storm that raged,
Olúwa ní ká gbàdúrà dáadáa kó má ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè.
that we should pray that we will not experience it in this nation.
Olúwa ní ká gbàdúrà dáadáa
That we should pray very well,
kó má ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè.
that we should not experience any white storm.
Ẹ̀mí Olúwa ń sọ fún mi pé òun fẹ́ ra ìgbà padà ni o.
The Lord said He wants to redeem time.
Olúwa lóun yóò ra ìgbà padà fún yín ní orílẹ̀-èdè.
That He's going to redeem time and season for you in this nation.
Ọ̀nà tóun dẹ̀ fẹ́ fi gba ra ìgbà padà, òun ti ń gba ọ̀nà yẹn lọ́wọ́ lọ́wọ́.
And the way He's going to redeem time and season for us is already on that path.
Olúwa sọ pé ká fi ogun ìjì bò.
But the Lord said we should pray against any form of storm.
Olúwa ní ká fi ogun ìjì bò.
We should pray against storm.
Ọlọ́run sọ nǹkan kan fún mi.
The Lord told me something,
Kì í ṣe pé torí pé mo ní farm o.
not because I have a farm.
Ẹ kọ ohun tí mo fẹ́ sọ ẹ̀ sílẹ̀ o.
Write this thing down.
Ó máa difficult, ọ̀rọ̀ ìmọ̀ sí ọdún tó ń bọ̀.
Words of knowledge concerning next year.
Ẹ gbàdúrà kí oúnjẹ lè máa wá láti north.
Pray that food will flow in from the north.
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Ẹ gbàdúrà kí oúnjẹ lè máa wá
Write it down. Pray that food will come in from the north.
láti north.
From the north.
Àbóyá Bẹ̀nẹ̀ lẹ́ máa máa gbóúnjẹ gbà ní ìsìn.
Or probably you'll be bringing in food through Benin Republic.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kọ̀ọ̀kan, ẹ má má fi ṣeré.
Write these things down. Don't joke with them.
Yẹ̀yẹ́ lẹ̀ ń pè ó torí ẹ máa ń ohun Ọlọ́run ẹ máa ń sọ di yẹ̀yẹ́.
Probably you think you're joking. You might joke with the voice of the Lord,
Bí ọ̀rọ̀ àwọn eégún eégún.
like those from the Egun.
Wọ́n ní ẹ gbà ń sẹ́yìn.
Probably you think is you are joking. You are going to believe it very soon.
Next year yẹn, ẹ gbàdúrà kó má le.
That next year, pray so that things will not be hard. Things will not be difficult.
Ẹ wo bí oúnjẹ láti ilẹ̀ north.
Look at food from the north.
Mo rí kó dáwọ́ dúró.
I saw it that it stopped.
Ẹ̀yin ilẹ̀ Yorùbá, ẹ lọ gbàdúrà.
Those in Yoruba land, go and pray.
Ẹ nílẹ̀.
You have land,
Ọ̀lẹ.
Lazy.
Owó bí ohun tí mo sọ bí lọ́sẹ̀ tó kọjá, owó ojúmọ́.
Like what I said there last week, daily income.
Àdé money.
Daily income.
Ẹ lóhun tẹ fi ẹ ò ní kankan tẹ ń produce.
Nothing that you are producing
Ẹ produce agbèrò.
is to produce touts.
Àwọn agbèrò lẹ́ ń produce.
You are producing touts.
Ẹ produce ẹgbẹ́ òkùnkùn.
Producing people that belongs to secret cults.
Ohun tẹ́ ń produce nìyẹn.
That's what you are producing.
Whether ẹ produce agbèrò, whether ẹ produce ẹgbẹ́ òkùnkùn.
Whether you produce tout or those that belongs to secret cults,
Àtòkùnkùn àtèèyàn mímọ́, kì í ṣe oúnjẹ lẹ́ẹ̀jẹ ni.
Both good and bad, are you not going to eat?
Ọlọ́run má jẹ́ kébi pa wá next year.
I pray that we will not go hungry next year.
Olúwa ní ẹ gbàdúrà.
The Lord said you should pray. We should pray
Ó má jẹ́ pé àwọn sáà kan oúnjẹ ò ní wá láti lọ ẹ̀kọ́ tó.
so that for some season, foods will not come in from the north.
Bá lóun lòun fẹ́ fọ orílẹ̀-èdè mọ́.
The Lord said He's the one that want to clean up this nation.
Ọ̀nà tóun fẹ́ gbà láti fọmọ náà lẹ́rìí.
And that's the way He wants to go about it.
Ẹ tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Mo rí àwọn flag tó ń wọlẹ̀ sùn.
I can see some flags that have been buried.
Olúwa, kí ló dé táwọn flag ń wọlẹ̀?
That Lord, where are these flags being buried?
Olúwa ní kì í ṣe flag lórí àwọn ènìyàn tó lórúkọ ní wọlẹ̀ sùn.
The Lord said, "You are not seeing flags, but those are people, prominent people, eminent people."
Lọ́mọ mi láwọn tó lórúkọ yóò já.
And hear me well.
Èmi ò mọ bẹ́ẹ̀ o, bóyá Áfíríkà, bóyá orílẹ̀-èdè, bóyá I don't know.
I don't know the place, whether it is Africa or other continents.
Mo rí àwọn nǹkan kan ń jábọ́ láti ọ̀run sílẹ̀.
I saw some things falling from heaven.
Mo rí àwọn nǹkan kan ń jábọ́.
I saw some things falling from heaven.
Àwọn nǹkan tó dáa ni o.
They are good things.
Ó jábọ́ láti ọ̀run sílẹ̀.
They are falling from heaven.
Àwọn nǹkan tó jábọ́ ìwà surplus.
And these things that are falling from heaven, they were in surplus.
Èmi ò mọ part bẹ̀rẹ̀, bóyá ilẹ̀ Yorùbá ni o.
I don't know the part where it's going to happen, whether it's in Yoruba land.
Rárá, àwọn kan ń pè mí ní Yorùbá prophet.
Because some people are already calling me Yoruba prophet.
Ọmọ Igbo ní, "You are papa, you are Yorùbá prophet now."
They already calling me Yoruba prophet. Pé wòlíì Yorùbá ni mí.
Mo ní, "What of a Igbo? Ebi God use me for you. Ah, I'm a Igbo prophet now." Ó ní, "You are Yorùbá prophet."
Wọ́n ní ṣèbẹ́yìn tẹ wá láti ilẹ̀ Ìgbò náà, Ọlọ́run lò mí fún yín.
Orí àwọn nǹkan yẹn.
I saw those things.
Ohun tó dẹ̀ great ni.
And they are good, they are great things.
Èmi ò mọ part yẹn o.
I don't know where it's going to happen.
Ṣùgbọ́n ohun tẹ́ ẹ máa fojú rí ni ẹ̀kọ́ lẹ̀.
But it's what you are going to see with your physical eyes.
Ohun tẹ́ ẹ máa fojú rí ni.
There are things you will see with your physical eyes.
Ó ń jábọ́ láti ọ̀run sílẹ̀.
They are falling from heaven.
Ó jábọ́.
They are falling.
Torí ìran yẹn clear.
Because that vision was very clear.
Bí mo ṣe wo ìran yẹn, mo ti ẹ̀rọ bóyá wípé ó níbi tí kìíní yẹn ilẹ̀kùn kan ń ṣí tó ń jábọ́, mi ò rí pé ilẹ̀kùn kìíní yẹn kàn ń jábọ́.
And the way I saw it, probably there was a door that was open and those things were falling, but they were just coming down.
Nǹkan ayọ̀dẹ̀ ni o.
And they are things of joy.
Lórúkọ Jésù, àdúrà wa gbà.
In the name of Jesus, our prayers will be answered.
Ó mà ṣe o, àdúrà wa gbà.
Our prayers will be answered.
Ṣá wa sin Ọlọ́run ṣá.
Are we here to worship God?
Àdúrà wa gbà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù.
Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.